Morning, Dubai. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lálálálálálálá.
Dubai la wà o, pẹ̀lú ìyá Rainbow.
Ẹ̀yin tí iléeṣẹ́ rí bó ṣe ń lọ, èmi ni Monday Paso, ìlú one, ìjọba ìlú one ló sọ̀rọ̀, ìlú Dubai la wà o.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí gbogbo tuntun wò mí ní. Orúkọ mi ni Sunday Ogunṣọlá, táwọn èèyàn máa ń pè ní Tantala, láti Abẹ́òkúta. A wà ní Dubai láti ìjẹta, tàwa bá màmá wa celebrate. Ọmọ màmá ló wá kí màmá yẹn o. Ẹ ti rí àwọn ọmọ màmá, wọn máa pọ̀ bí o. Màmá, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà. Fine. Ó wà ókè, ṣé dáadáa jí? Ó yá, ẹ máa bọ̀ ọ̀la ni. Ẹ̀yin tẹ̀ ń bọ̀ láti Nàìjíríà, ẹ débi láyọ̀ àtàlàfíà. Gbogbo àwa táwa ń bí náà, ó yá, kàtúyà yá kàtúyà, ọ̀la lọ́jọ́ o. Ẹ celebrate màmá o. Ayé á celebrate ẹ̀yin náà. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ ní dààmú, ẹ máa mówó nú owó, ẹ ní táwọ́ ná, ayé ò ní rí yín mú, ìrìn ẹsẹ̀ yín ò ní bára yín nú. A ti ríra lọ́dún, á tún ríra lọ́dún tó ń bọ̀. Jésù Olúwa wa.
Mo ní ẹ ti gbọ́ yẹn lẹ́nu màmá Rainbow. Ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ. Ẹ̀yin tẹ́ wà ní Germany, Turkey, Italy, America, London, Nigeria, all over the world, àmọ́ máa retí yín o, torí ọ̀la ni o. Wàsíù Alabi Pasuma ó tún wà ń bí o, Dáre Melody ó tún wà ń bí o. Má gọ̀, má sùn, má gọ̀, má gbèsè lé, ire o.
Ẹ̀yin tí iléeṣẹ́ rí bó ṣe ń lọ, èmi ni Monday Paso, ìlú one, ìjọba ìlú one ló sọ̀rọ̀, ìlú Dubai la wà o. Àmọ́ wa ló délé lẹ̀ ìyá Rainbow ni ọjà ẹja àdílẹ̀ bó ṣe ń lọ. Dubai, Dubai ọdún yàtọ̀ o. A ti ń wá Dubai, eléyìí number one ló jẹ́ o. Ó kọjá yamayama. Ẹ̀yin tí wá ń lé, ẹ̀jẹ̀ má sùn o, ẹ má gbẹ́ni wá o. Mi ò sùn, mo ṣe sún. Number one ìlú ló ń sọ̀rọ̀ o, ìlú nínú Pasuma ló ń sọ̀rọ̀, Monday, ìjọba ìlú one. Ẹ ṣáà mọ̀ bó ṣe ń lọ nìyẹn o.
Àtúrí gbọ́ láàárọ̀ yìí o, breakfast in Dubai la wà o, torí ìyá Rainbow náà la ṣe tún wá láàárọ̀ yìí. Wọ́n ń tẹ́ wa sí gbogbo ìgbádùn Dubai o. This is breakfast in Dubai, is real here in Dubai. Ẹ pàdé wa ní Thursday 31st ní Crown Plaza, ibi tí a ti fẹ́ jẹ gbogbo ayé pẹ̀lú Pasuma àti ìyá Rainbow, Dáre Melody. Ah, Dubai tún.
Hello, how are you? Lima Unique Touch lélẹ̀, aka POP. Dubai la wà o, pẹ̀lú ìyá Rainbow. A máa ń tẹ́ wa sí rẹpẹtẹ ní o. Breakfast là ń jẹ lọ́wọ́ yìí. Tó bá yá, a sì máa jẹ lunch. Dinner wọ́n máa wá pè wá ní. So fàájì yẹn wọ́n tẹ́ wa sí gan ni o. Ẹ̀yin ti lé. Ayé ò ṣe dá jẹ o. Jẹ gbádùn orí ẹ̀, ṣáà má kọjá ààyè ẹ̀, ó ti yé. Àwọn tí Paso rè, Paso gan wà lókè, ó ti yé, ó ṣá proper. Ẹni tí ò bá ná kàn kó má wá Dubai o, torí àgbàdá ti dé bí nísìnyí, wọn ò paná. Àwa ò tiẹ̀ mọ ibi tí gọ́tà wọn wà, a ò rí wáyà lókè. Gbogbo ẹ̀ kàn wà bí ìgbà tó jẹ́ pé àwọn áńgẹ́lì ló ń gbé bí ni. Ṣùgbọ́n àwa náà dúpẹ́ fún Ọlọ́run pé a tiẹ̀ fojú wa rí. Kọ́lọ́run bá wa fọwọ́ tọ́ àwọn tó ń pera wọn lólórí, kọ́lọ́run fọwọ́ tọ́ wọn, torí gbogbo wọn náà là ń rí ń bí. Náà ń lọ, náà ń bọ̀, wọ́n dẹ̀ rí bíbí ṣe rí. Ọ̀dọ̀ tiwa, a ò tiẹ̀ rílẹ̀, a ò rí nǹkan kan. Ìyàtọ̀ bí yìí, bí ìgbà táwa máa fi àlùjọ náà ká máa fi wọ́run àpáàdì ni o. So ó yàtọ̀, ó ti yé, ó yàtọ̀ gan-an. Ìyàtọ̀ wà ń bí o. Dubai, ìlú ńlá ni o. Sẹ́ni tó máa débì tí ò ní wò pé kí lòun ṣe ní Naija. So kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Wa ní Thursday 31st ní Crowne Plaza, ibi tí a ti fẹ́ jẹ gbogbo ayé pẹ̀lú Pasuma àti Ìyá Rainbow, Dare Melody. Ah, Dubai dùn, ẹjọ́ ẹjẹ́ àtúlù wa ṣe.
Dubai la wà nítorí Mama Rainbow. Dubai ń dùn, I really enjoy ra wa, ọ gbìyànjú. Monday Paso Wasba